Yeah, ladies and gentlemen, yeah. It is what, it is what, it is what, it is celebration of our baby. Yeah, for my beautiful sister, the princess from Ekitikete, Adébímpé, ọmọ ọba, ìyàwó Adédìméjì, aya wọn ní Ẹ̀gbádò, ọmọ rian lẹ́kìtì kété, ọmọ ọwọ́ ọmọ ẹkùn, ọmọ olójìjèrò àná tẹ̀yìnrú, ọmọ olójìjèrò kì í tan náà òde, ọ̀rìjọ́rìjọ́ tan náà níbẹ̀ má dọ̀run àdé, ọmọ, you know what? I'm so happy. I'm so happy. I'm so happy. I'm so happy. My sister, I am here for you today. I'm so, so happy. And we thank God. We thank God. We thank God for what He has done in our life. Because when you have God, you have everything. Ilé Ọlọ́run kò kí n ṣú o. Olúwa ti ṣe o. Olúwa ti ṣe o. I have a lot of songs for you from Ekiti. You know, from Ekiti. Eh? Eh? Èsì ayọ̀ wa ló dé. Ọlọ́run ṣeun, Ọlọ́run ṣe tó fún wa ní àlejò ńlá mẹ́ta gbọ̀ngbọ̀n gbọ̀ngbọ̀n gbọ̀ngbọ̀n. Thank you, God. Thank you, thank you, thank you, Almighty. Ẹni bá ti ní sùúrù, wọ́n yọ, ẹni bá ti ní sùúrù ní á jèrè ìgbàgbọ́. Tí èèyàn bá ti ní sùúrù, á ṣe kí ni? Á jèrè ìgbàgbọ́. It's not easy. Bẹ́ẹ̀ tó bá ní Ọlọ́run, tó dẹ̀ ní ìgbàgbọ́ tì, ó di dandan, ọ̀rọ̀ á dayọ̀ ni. Anybody lè sọ anything tó bá wù wọ́n. Don't look at that side. Just believe in God and have focus and continue to have focus, continue to have focus until when you get there. My sister, Eh? Let's go to Ìjẹ̀rò. Ìjẹ̀rò Èkìtì wáyé. Eh?
Ìṣẹ́jú mẹ́ta ní mo fẹ́ iná gbiná lọ́wọ́ mi. Ìgbà tí mo rè kó ní mọ́dàlejò. Ọjọ́ mọ yé kìkì mọ́ tòlúlẹ̀ dọ̀lọ́nà níbẹ̀. Òyà mọ̀ yí jẹ́ jòjì lébè. Ulẹ̀ ọ́nì lẹ́ẹ̀ṣọ́ sí ẹni. Ọmọ yìí délé mi níjẹ̀rò yẹ́kẹ̀yẹ́ o.
Mẹ̀yẹ́sẹ̀ yẹ ọmọ. Eh?
Ìgbọ́ bá ti wí. Ìgbà tí mo rè kó ní mọ́dàlejò. Ìkárè nílò. Ìgbà tí mo rè kó ní mọ́dàlejò. Ọjọ́ mọ̀yé kìkì mọ́ lòlúlẹ̀ dọ̀lọ́nà níbẹ̀. Ìyá mọ̀ yí jẹ́
jòjì lébè.
Ulẹ̀ ọ́nì lẹ́ẹ̀ṣọ́ sí ẹni. Ọmọ yìí délé mi níjẹ̀rò yẹ́kẹ̀yẹ́.
Mèrè lémi níjẹ̀rò yẹ kó mẹ́ta ọmọ àbíyè.
Ojú mi rí yẹ́yẹ́ lẹ́kọ̀ọ́ ẹ̀rọ ẹ̀kọ́ mọ́rin. Mọ́tò ìṣẹ́jú mẹ́ta ní mo fẹ́ iná gbiná lọ́wọ́ mi. Ìgbà tí mo rè kó ní mọ́dàlejò.
Eh?
Ọjọ́ mọ yé kìkì mọ́ tòlúlẹ̀ dọ̀lọ́nà níbẹ̀. Ìyá mọ̀ yí
jẹ́ àjèjì légbè. Ìyá ọ̀nà àmàlẹ̀ ìyá mi. Ọmọ ilé lémi níjẹ̀rò yẹ́sẹ̀ yẹ ọmọ o.
Ìgbọ́ bá ti wí.
Ìgbà tí mo lè kó ní mọ́dàlejò.
Ìkárè nílò.
Ìgbà tí mo lè kó
Ìgbà tí mo rè kó
ní mọ́dàlejò.
Ọjọ́ mọ̀ yé kìkì mọ́ lòlúlẹ̀ dọ̀lọ́nà níbẹ̀.
Àjòjì lédè. Ìrẹ́lẹ́ mi níjẹ̀rò yáṣẹ̀ yẹ ọmọ o. Yes, Adébímpé, I'm so happy for you. Tó bá rí bínú mi ṣe rí sìn. Ìjọ tí wọ́n máa tún ṣèkó, mo tún ṣe máa jáde náà ní bá fẹ́ ṣèkó, mo máa tún jó. Wọ́n kàn ní aṣọ gidi kì máa jó lẹ́gbẹ̀ẹ́. Máa jójó èèyàn ọmọ mẹ́ta rí alágbára Ọlọ́run á wò wọ́n, á ti mọ̀ wọ́n, àwọn náà mọ̀ wá lágbára Ọlọ́run very soon. Kí ni mo fẹ́ kó ṣe? Kan lọ́wọ́ eré lẹ́yìn ni o. Mo mọ̀ dúró níbi èyí o. Mo fẹ́ kó tó na méjì sí. Kan na méjì sí. Kí èèyàn ará Abẹ́òkúta kan mọ̀ wí, ah, iyo, ọ̀ní àyèyẹ la fẹ́ rẹ̀. Ọ̀ní àyèyẹ la fẹ́ o. Ọmọ ọba o. Ọmọ, jẹ́ kí n kọrin ọmọ ọba fún ẹ. Ọmọ ọba ojíire. Ọmọ wa ojíire. Ọmọ ọba ojíire o. Ọmọ amọ́mọ́ ọkọ mú rèrè ọ̀kín yẹ̀rí o. Adébímpé ojíire. Ọmọ wa ojíire. Ọmọ ọba ojíire o. Ọmọ amọ́mọ́ ọkọ mú rèrè ọ̀kín yẹ̀rí o. Yeah, that's from Ìjerò Palace. Látọ̀dọ̀ àbámi, àbámi tíkátíká. Our father, our father, kábíyèsí, kábíyèsí o. Ah, ẹ má bínú o, bàbá mi, ẹ̀yin ló yẹ kí n kọ́kọ́ kí. Inú mi ti dùn jù ní. A kú ọwọ́ lómi o, a kú oríire náà, ayọ̀ náà bá wa tálẹ̀ o, lágbára Ọlọ́run. Ìmí tó máa tún bí, a tún ṣojú yín, a tún bí mi, a tún ṣojú yín. Àwọn ọmọ yẹn náà a tún máa bímọ, a tún ṣojú yín lágbára Ọlọ́run. A ṣojú èmi gan tí mo jókòó yìí. Ire tèmi náà ń bọ̀ láìpẹ́ láìjìnà, ẹ bá mi yọ̀. Gbogbo alájọ máa máa yọ̀ oríire fúnra wa. A ní bára wa kẹ́dùn, a ní bára wa ṣe ìbànújẹ́. Ayọ̀, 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 ayọ̀ ló máa pọ̀ sí lágbára Ọlọ́run. Ah, ìta Ìjerò tó máa ṣe ní August, ah, àlejò. I wish they can take the triplets home to go and see their daddy over there, go and see the big daddy. Very soon, I know the méjì máa kó wọn dé Ìjerò, mo jẹ́rìí ẹ̀. Àwọn ará Ìjerò, ọrùn yẹn tẹ gùn síwájú ẹ̀ kẹ́ mọ́ kọ́ ọ́ lè kí n já ojú rẹ̀ o. Èsì ni, èsì ra Abẹ́òkúta nìkan nínú ọmọ ni o. Everybody have been talking. Gbogbo Adó Èkìtì, everybody ti ń rọ́ kẹ̀kẹ̀kẹ̀ pé ìdí méjì bímọ, ìdí méjì bímọ. Wọn ti rántí bí pé mọ́ di méjì, di méjì náà padà, which is good. Wọ́n nítorí orí ẹni bá ti dùn, ayọ̀ gidi ni, ayọ̀ ńlá ni, ayọ̀ abara bíntín ni. I'm so happy o. So lágbára Ọlọ́run, à ń retí ìkómọ o. Mi ò ní lè yọjú, but ah, màá celebrate àwọn triplets ní bíbá rẹpẹtẹ. Ijó náà ni màá mú ṣe o. Ijó ni màá mú yín lọ́run lógo pé ó múnú wa dùn. Ó múnú wa dùn because ayọ̀ tó tó eléyìí, ó dàbí pé kò tí ì sáyọ̀ ọmọ tuntun ní number one. Ó ní number one, followed by ìgbéyàwó or something or whatever, whatever tó tún tẹ̀lé rẹ̀, táyọ̀ ọmọ tuntun. Ah, kọ́ni bá yé kọ́ bá bímọ ń re ni o. Kọ́ni rí fọ́tò ọ̀ra rẹ̀. Ah, ẹ tó ń kó tó yìí ni o. Àbúrò mi, mo bẹ́ẹ̀ yọ̀. Congratulations, Mr. Adedimeji, my, kí ni mo lè pè ó, kí ni mo lè pè ó? My olóríire yín lọ. Thank you, thank you, thank you for every damn thing. Thank you for your patience. Thank you. Ọkùnrin ni ẹ́, ọkùnrin gidi ni ẹ́ o. In fact, gbogbo Èkìtì agbégbòsà fún ẹ kọ́kọ́ jọ́ lòmí ni a ti já sọ náà jọjọjọjọ jáde ká tún lọ gbé lòmí. But ọlọ́mọ tán bá bí nílé ire, kò dìgbà tí wọ́n ṣẹ̀ sọ síta kan tó mọ̀ pé ilé ire náà ti bí. Wọ́n bí Adédèjì, ẹ̀ sádédìméjì ni, Adédìméjì wọ́n bí dáadáa. Òun náà tó wá tún ara ẹ̀ bí. Yes, ọmọ gidi ni ẹ́. Ṣe bóyá ó fẹ́ dàbí pé Èkìtì gan ni DNA tán á lọ yẹ̀ wò. Torí ìwẹ̀ ó fẹ́ jọ tèkìtì, ó ní patient, ó lámùmọ́ra, ó nífẹ̀ẹ́, ó nífẹ̀ẹ́, ó dẹ̀ fẹ́ràn ìyàwó ẹ̀, ó ṣe. Thank you. Thank you for taking care of Adébímpé, my sister. We really appreciate you. All Èkìtì say thank you. Olúwa wò wọ́n fún wa lẹ́yìn ilé twins. Ẹ bá fi lé, ẹ bá fi lé, ẹ bá fi lé. Ẹ jẹ́ ti ẹ̀jù kan sí mi ń bí, ẹ̀jù kan sí mi, èmi náà máa bá yín gbé. No problem. Alright, see you when it is ìkómọ time. I love you. Bímpé pẹ̀lú àbúrò mi, wọ́n ní mo kọ́kọ́ kí ṣáájú. I will see you soon, okay? Bye.